Lóde òní, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó wọ́pọ̀ jùlọ láàrin Kìrìsìtẹ́nì, èyí tó fẹ́ẹ́ ṣòro jù láti borí òun ni ẹ̀ṣẹ̀ àgbèrè. Kò sí ibi kankan tẹ́ ẹ yà sí lónìí lórí ayélujára tó jẹ́ wípé ẹ ní rí irú àwọn àwòrán tí ó gbà yín nímọ̀ràn láti gùn lé ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí. Lóòótọ́ ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́, a sì sọ wípé bóyá ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ wípé Ọlọ́run bínú sí ju àwọn yòókù lọ. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí, ó máa ń sọ onígbàgbọ́ di amúkùn nípa ti ẹ̀mí ni. Ó máa ń sọ ìránṣẹ́ Ọlọ́run di ẹdun arinlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, débi wípé agbára àti okun láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run àti láti lè wúlò fún ìfẹ́ Ọlọ́run yóò nira díẹ̀. Nítorí wípé ọkàn wa tá a fẹ́ fi sin Ọlọ́run, inú ẹ̀ náà ni ìwà burúkú tó ti di bárakú fún ọ̀pọ̀lọpọ̀ yìí, inú ẹ̀ náà ló máa ń dúró sí. Ara nǹkan tó sì jẹ́ kó ṣòro láti borí òun ni wípé nǹkan tó máa ń dùn mọ́ni ni. Gbogbo wa la mọ̀ wípé nǹkan tó dùn mọ́ni òun gan-an ló léwu jù. Nǹkan tó dùn yẹn òun gan-an ló ń pa ni. A ó sì rí i pé kinní yìí gan gbà míì ó ti wọnú oríkèé ara ọ̀pọ̀lọpọ̀ débi wípé àwọn èèyàn máa ń ro ara wọn pin wípé bóyá kò tiẹ̀ ṣeé ṣe láti gba ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn yìí. Ẹ já mọ̀ wípé nípa ọ̀rọ̀ Ọlọ́run kò sí ohunkóhun tó ṣòro ṣe fún Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní Bíbélì wí fún wa. Nǹkan mẹ́ta ló wà tí ò ní jẹ́ ká lè fọkàn wa sin Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́: ayé, èṣù àtẹran ara. Ṣé ẹ mọ̀ pé ayé ó tọ́ka sí àwọn nǹkan tó wà lóde bí nǹkan tá à ń gbọ́ tàbí nǹkan tá à ń rí? A lè pa ibi tá à ń lọ dà, a lè sọ pé ibi báyìí báyìí à ní lọ bẹ̀ mọ́, tàbí ká yí ọ̀rẹ́ wa padà gan wípé nǹkan báyìí báyìí tá a máa ń gbọ́ lẹ́nu ẹni lámọ̀rín yìí o, wípé a fẹ́ gbọ́ mọ́, nítorí náà ká yí ọ̀rẹ́ wa padà. Nítorí náà ayé kò ṣòro púpọ̀ láti borí. Èṣù náà sì leléyìí, a lè lé jáde. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé ká lé èṣù jìnnà sí ara wa, nítorí náà a lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀kẹta yẹn ò ní ẹran ara. Ẹ̀kẹta èyí tí í ṣe ẹran ara, kò ṣeé pa, kò ṣeé nà lóògùn ni, nítorí pé inú ìṣẹ̀dá ló wà. Àwa náà ni, ẹran ara wa náà ni, a lè sọ wípé a fẹ́ lé jáde. Ìdí ẹ̀ tó fi ṣòro láti borí ẹran ara nìyẹn. Tá bá sì wò dáadáa, ìwà burúkú kì í déédéé ṣẹ́gun lórí ọkàn èèyàn. Ó máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú èrò. Lẹ́yìn èyí, á wọnú ìṣe. Nígbà tó bá yá, á wá paradà, á wá di ìgbèkùn. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ gbọ́ nǹkan tí Jésù Kristi Olúwa wá wí ni. Ó ní wípé nítorí láti inú ọkàn ni ìrò búburú ti ń jáde wá, ìpànìyàn, panṣágà, àgbèrè, olè, ẹ̀rí èké àti ọ̀rọ̀ búburú. Agídí tàbórí kunkun òun kọ́ la fi ń ṣẹ́gun ẹ̀ṣẹ̀ bárakú. Àbẹ́ẹ̀ sì ni a gbọ́dọ̀ káwọ́ gbéra wípé à wo àfi tọ́lọ́run ló ń gbà ní ó jàre, nígbà tó bá wọ Ọlọ́run yóò ṣe é. A gbọ́dọ̀ káwọ́ gbéra báyẹn, nítorí wípé ojúṣe wa ni láti gbé àwọn ìgbésẹ̀ tí ó fún wa ní ìṣẹ́gun lórí àwọn ẹ̀ṣẹ̀ bárakú yìí. Àní àkọ́kọ́, máa kọ́kọ́ sọ fún wa wípé oríṣiríṣi ẹ̀tàn ló wà láyé òde òní tí Sátánì fi ń tan àwọn ènìyàn jẹ. Ìgbà mìíràn á sọ fún ẹlòmíràn, á ní pé kì í ṣèwọ nìkan, kì í ṣèwọ nìkan ni òun ló wà nínú ìpọ́njú yìí, kò ń ṣèwọ nìkan. Báwọn olóyìnbó ṣe máa ń sọ, á ní pé á ní ó nọ́mà, ó nọ́mà. Rárá o, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ṣẹ̀ tàbí àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run kò nọ́mà o, kò nọ́mà fún Kìrìsìtẹ́nì rárá àti rárá. A tiẹ̀ ti rí àwọn tó jẹ́ wípé Sàtánì á sọ fún wọn wípé á ní pé ọjọ́ ti pẹ́ tí o ti wà nínú ìgbèkùn yìí, o ò lè bọ́ ń bẹ̀ rárá. Ẹ̀tàn èṣù lásán ni, ẹ̀tàn èṣù ni, kò sóòótọ́ ń bẹ̀. Àwọn mìíràn tó ń kọ́, wọ́n á sọ wípé wọ́n á ní ìwádìí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ètò ìlera nínú sáyẹ́ǹsì, wọ́n ti sọ wípé àwọn àǹfààní kan gan wà nínú àwọn ìwà burúkú tó ti di bárakú fún wa yìí. Rárá àti rárá, àrékérekè èṣù lásán ni gbogbo ẹ̀. Tí àwọn pé Sátánì bá ti lè fi yé èèyàn wípé nǹkan tó ń ṣe ọ́ yìí wípé kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ, iṣẹ́ ti ṣe nìyẹn, nítorí pé ó ti sọ fún wa pé kò burú nìyẹn. Ìdí ẹ̀ ni wípé ìfẹ́ tá a ní láti gba ìtúsílẹ̀, ìfẹ́ yẹn ó fò lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ṣíṣe ìpinnu wípé a fẹ́ dẹ́kun rẹ̀ òun kọ́ lọ́nà. Èèyàn yìí tiẹ̀ dẹ́kun ìwà burúkú, ó yà ń lẹ́nu. Bẹ́ẹ̀ ni, nítorí wípé èèyàn ò kí ń dẹ́kun ìwà burúkú, èèyàn máa ń fi ìwà mìíràn rọ́pò ẹ̀ ni. Nítorí náà, irú ìwà wo ló yẹ ká fi rọ́pò ẹ̀?
Jésù Kristi jẹ́ ká mọ̀ nípa ẹni tó bá gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ nǹkan. Ẹ gbọ́ nǹkan tí Jésù Kristi sọ fún wa nínú ìwé Matthew orí 12, tá bá kà láti ẹsẹ̀ 43. Ó sọ fún wa, ó ní wípé nígbà tí ẹ̀mí àìmọ́ kan bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi, kì í sì rí. Nígbà náà ni ó wí pé, èmi ó padà lọ sí ilé mi níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó sì dé, ó bá ó ṣófo, a gbá a mọ́, a sì ṣe é lé ọ̀ṣọ́. Nígbà náà lé ó lọ, ó sì mú ẹ̀mí méje pẹ̀lú ara rẹ̀ tí ó burú ju òun tìkára rẹ̀ lọ. Wọ́n sì bọ́ sínú rẹ̀, wọ́n sì ń gbé ibẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Kí ló fà á tí ìgbẹ̀yìn ọkùnrin tí Jésù Kristi ṣàpèjúwe rẹ̀ yìí tó fi burú ju ìṣáájú rẹ̀ lọ? Nítorí wípé Bíbélì sọ fún wa wípé inú ọkàn rẹ̀ ó ṣófo. Ìyẹn ni wípé kò fi nǹkan mìíràn rọ́pò ẹ̀. Nígbà tí ẹ̀mí búburú yẹn kúrò, ó yẹ kí ẹ̀mí mìíràn rọ́pò ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí búburú yẹn padà dé, ó rí i pé kò sí nǹkan kan níbẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó máa ń rí fún ọ̀pọ̀lọpọ̀. Wọ́n lè sọ wípé àwọn fẹ́ dẹ́kun ìwà kan, ṣùgbọ́n torí pé wọn ò fi ìwà mìíràn rọ́pò rẹ̀, nígbà tí àǹfààní bá tún wà láti ṣubú sínú ẹ̀ṣẹ̀ yẹn, kíákíá náà ni wọ́n ó ṣubú sínú ẹ̀, nítorí pé kò sí nǹkan kan tó ń gbénu wọn. Kí ni nǹkan tó yẹ ká fi rọ́pò ẹ̀? Òun náà ni àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ń sọ nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run tàbí ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe èyí tá à ń ṣe fún ìṣẹ́jú bíi mélòó kan ní àárọ̀ kùtùkùtù láti lè sọ fún ara wa pé a ka Bíbélì lónìí ní nǹkan tá à ń sọ. À ń sọ nípa kéèyàn fi àkókò rẹ̀ jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kéèyàn máa ṣe àṣàrò kíkankíkan nínú ọ̀rọ̀ Ọlọ́run débi wípé nǹkan tí ó gba ọkàn wa nìyẹn, débi wípé àti ẹ̀ ní ráàyè fún àwọn nǹkan tí a fẹ́ borí ẹ̀ yẹn. Ìdí èyí ni Paul fi gbà wá níyànjú nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 16. Ó ní pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi kí ó máa gbé inú yín lọ́pọ̀lọpọ̀. À ń sọ nípa kéèyàn fi ara rẹ̀ jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kéèyàn mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, kí kíka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò inú rẹ̀ kó múmú láyà wa débi wípé nǹkan tí ó ṣe pàtàkì fún wa ní gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, tó sì jẹ́ wípé tójú bá ti po fírí báyìí, kíá àti mú Bíbélì wa àti bẹ̀rẹ̀ sí í kà á, tàbí ká máa lo àkókò wa láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá ti ń ṣe nǹkan míì, ìgbà míì wà tó jẹ́ wípé a lè máa fọṣọ, a lè máa lọṣọ, a lè máa dáná oúnjẹ, ṣùgbọ́n ìgbà yẹn ló yẹ ká máa fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé nǹkan tá a bá máa gbọ́ ní gbogbo ìgbà kò lè máa gbé inú wa. Nígbà tó bá yá, a ó kàn èdè rí wípé àwọn nǹkan yẹn ti kúrò nínú ayé wa ni. A ó kàn èdè rí wípé ah, ó mà ti pẹ́ tí nǹkan báyìí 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 tó mà ti ṣẹlẹ̀ sí mi. Ìdí ẹ̀ ò ní wípé ìfẹ́ wa á ti yí padà kúrò nínú àwọn nǹkan tí ara wa ń fẹ́, tí ẹran ara wa ń fẹ́, àti yí padà sí èyí tí ẹ̀mí ń fẹ́. Nítorí náà, àwọn ìgbésẹ̀ tuntun yẹn ká gbé òun lélẹ̀. A ní ní ààyè fún àwọn nǹkan yẹn, nítorí pé àwọn Yorùbá náà máa ń sọ wípé ọwọ́ tó bá dilẹ̀ òun lè sùn bẹ́ẹ̀ sẹ́. Tá a bá ti ní nǹkan tá à ń ṣe, tá à ń fi àkókò wa ṣe, a ó rí i pé irú àwọn èrò bẹ́ẹ̀ wọn ò ní jìnnà sí wa rárá àti rárá. Èkejì ohun tó ní wípé a ó máa rìn pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n ṣe é gbẹ́kẹ̀lé, tá a lè lahùn fún, tá a lè sòótọ́ fún nípa àwọn nǹkan tá à ń kojú àti bá a ṣe ń àti àwọn akitiyan tá à ń ṣe láti borí àwọn nǹkan yẹn. Mo fẹ́ sọ fún wa wípé tá a bá ti rí àwọn nǹkan tó farajọ nǹkan tó lè pè wá wá sínú ìwà yẹn, nítorí pé ìgbà mìíràn wà tó yẹ pé a lè rí nǹkan mìíràn, bóyá lórí ayélujára ni o, bóyá láàrin àdúgbò wa ni o, bóyá níbi iṣẹ́ wa ni, tàbí ibikíbi tá a bá wà, ó lè má ṣe ẹ̀ṣẹ̀ ní nǹkan tá à ń rí, ṣùgbọ́n nǹkan tó jẹ́ wípé ó lè fi èrò yẹn padà sí wa lọ́kàn ni. Tá a bá ti rí, ẹ jẹ́ ká tètè mọ̀ wípé eléyìí ibi tí ó parí sí eléyìí o, tí n bá jẹ́ kí nǹkan báyìí ó dúró nínú ọkàn mi, nítorí pé kì í ṣe ẹ̀ṣẹ̀ kí á dán onígbàgbọ́ wò. Nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ ò ní kéèyàn ṣubú sínú ìdánwò yẹn. Ọlọ́run ṣetán láti ràn wá lọ́wọ́, ó sì nílò ìfọwọ́sowọ́pọ̀ wa. Ìbéèrè mi ni wípé ṣé ẹ̀yin ṣetán?